Gbogbo aráalé, gbogbo ọmọ káàárọ̀ oòjíire káàkiri àgbáláyé, ọ̀rọ̀ tí mo ní kí n sáré wá fi tó yín létí, ọ̀rọ̀ tó lágbára ni o, tó ń ṣe ní yàjó yàjó yàjó. Ha! Tá a bá rí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi yìí, mo dédé rí ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, mo dédé rí ní ìrọ̀lẹ́ yìí ni. Ó ní nǹkan kan tó ṣẹlẹ̀ nípa ẹ̀ kí n sáré sọ ní ṣókí. Ní ọjọ́ kan ní mo wà ní apartment, à ń tẹfá láìpẹ́ yìí ni mo wá pe àwọn babaláwo, ọ̀pọ̀lọpọ̀ wà nínú ilé wa. A wá gba apartment fún àwọn babaláwo kan, so èmi wá wà ní apartment yẹn ni mo rí call ní aago 12 kọjá lóru pé ẹ jọ̀ọ́ bàbá, mo ń bọ̀ látàbújá, mo dẹ̀ ń bọ̀ nílé yín báyìí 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 báyìí, mo sì ti dé Lẹ́kí ní Èkó. Ah, irú ọ̀rọ̀ wo ni? Mi ò mọ̀ yín rí tẹ́lẹ̀. Ha, ẹgbẹ́ ẹ̀yà ẹ̀yà wọ́n tún wọ́n wá síbẹ̀ ni o. Ara wọn ò balẹ̀ mọ́, ara wọn ò balẹ̀ mọ́ o. Nígbà tí wọ́n dé lọ́jọ́ ọjọ́ náà lọ́hùn-ún, mo wo ohun tí màá ṣe títí ní ò mẹ́nì rí àgbà nọ́mbà driver tó gbé wọn wá, èyí tó jẹ́ Uber driver, bóyá Uber ni, mi ò ṣáà mọ̀ nípa ti driver yẹn. Nígbà tó máa dé, èmi wà ní apartment, wọ́n wá sínú ilé wa níbí. Àwọn èèyàn tó wà nílé wa ní àwọn ò lè gbá ẹni yìí tira o, nítorí bó ṣe ń ṣe bí ẹni pé nǹkan kan ń ṣẹlẹ̀ sí wọn. Ah, irú kí rèé pé àfi tí wọ́n bá lè wá gbé wọn bá mi níbi tí mo wà. Wọ́n dẹ̀ gbé wọn dé. Mo ní ó dá, ẹ jẹ́ kó dàárọ̀ laka tó sọ ohunkóhun tí a bá fẹ́ sọ. Ṣùgbọ́n bí mo ṣe rí, ó jẹ́ nǹkan kàyéfì. Bí mo ṣe rí wọn, mo rí pé kì í ṣe ẹni tó normal ni wọ́n lọ́rọ̀ kan ṣá. Mo wá ní ìzídà kó jẹ́ pé wọ́n ti fi nǹkan kan arábìnrin yìí, tàbí kó jẹ́ pé wọ́n ti ní àrùn bíi àrùn ọpọlọ, tàbí kó jẹ́ wípé òòṣà ló ń délé wọn ní orí. Ṣùgbọ́n èyíkéyìí tí ìbáà jẹ́, lọ sùn sẹ́gbẹ̀ẹ́ obìnrin kan, wọ́n pe ìyá kan ní Ìyálògùn Ìjẹ̀rò. Wọ́n wá síbi tí a ti wá ṣe Ifá náà. Nígbà tí wọ́n wọlé ti ìyá náà, ìyá náà tají. Ìyá náà ní ẹ́ o ò lè sùn sọ́dọ̀ mi o. Ìyá náà dá wọn padà sí ọ̀dọ̀ mi ní inú yàrá ibi tí mo wà. Ìyá náà wá bá wa ń bẹ̀. Mo wá ní òòṣà ló wà lórí ẹ̀kan, bá mi rọ̀ ní tilẹ̀ tọ́lọ́hún. Bí wọ́n ṣe rọ òòṣà yẹn tí wọ́n wọ lára, bí àwọn olóòṣà ti ń wọ́ ara wọn lára tí wọ́n fẹ́ báyìí, níṣẹ́ lóbìnrin yìí sì sùn bẹ́ẹ̀. Àti wá rí dájú pé òòṣà ló wà ní orí rẹ̀. Nígbà tó dọjọ́ kejì, a wá sí ilé. Nígbà tá a délé, ká tó ṣe ohunkóhun, níbo lẹ ti wá? Wọ́n ṣàlàyé, Àbújá náà ti wá, báyìí káàṣà báyìí káwòdì. Àwọn aráalé wọ́n rò pé wèrè ló ń ṣe wọ́n. Wèrè ò dẹ̀ ṣe wọ́n, òòṣà ló ń délé wọn lórí. Òòṣà yẹn, òòṣà ọ̀ṣẹ́ ni ní Ondo State. Níbo?
Bẹ́ẹ̀ni, Edo Ondo State.
Ẹ́?
Bẹ́ẹ̀ni, Edo Ondo State.
Ẹdó Ondo State.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí wọ́n sọ bẹ́ẹ̀, mo ní à ó dáa, ẹ bá mi pe bàbá yín. Wọ́n ní wọn ò fẹ́ kí n pe bàbá wọn. Ẹ bá mi pè ìyá yín. Wọ́n ní wọn ò fẹ́ kí ìyá wọn gan mọ ibi tó wà. Mo ní gbọ́, èmi ti dá fákẹ́ tó dé o. Ohun tí fásì sọ fún mi ni wípé ọ̀rọ̀ ẹjọ́ kan ń bọ̀, Ògúndàrosùn ní odù tí mo dá yẹn. Àwọn babaláwo tí wọ́n bá mi sọdún fá, tí wọ́n bá mi tẹ́ bá fún yẹn náà ni wọ́n dá Ifá náà lọ́jọ́ náà, pé Ifá dẹ̀ ti sọ pé ọ̀rọ̀ ẹjọ́ kan ń bọ̀, case kọ́mọ́dẹ̀ sọ pé àwa la pààyàn àbí a gbé èèyàn kan sá lọ. Mo ní bùdí èyí, kò sóhun tó fẹ́ ṣẹlẹ̀ tí báwo ti ní sọ fún wa àtọ̀nà tá a gbà sí. Fún díẹ̀ ìyá ní láti pe ìyá yín àbí bàbá fún mi nọ́mbà ìyá ẹ, tó o bá ṣe bẹ́ẹ̀ màá lé ẹ lọ. Ó ní tí mo bá lé òun lọ báyìí, ó ní ṣe lòun máa lọ para wọn. Tí ayé ti da ayé ọ̀làjú tó jẹ́ pé wọ́n lè trace fóònù ẹni tó pè gbẹ̀yìn, tó bá wá mọ̀ pọ́dọ̀ mi ní o wá sí, Ọlọ́run má jẹ́ kí a rí ogun. Mo wá ní ó dáa, dandan mo gbọ́dọ̀ gba nọ́mbà ìyá ẹ̀. Mo gba nọ́mbà ìyá ẹ̀, mo pè ìyá ẹ̀. Nígbà tí mo máa pe ìyá ẹ̀, Ìyá bá ń sọ pé "Ah, àtàná ló ti kó lé o." Gbogbo nǹkan tọmọ sì sọ náà ni ìyá sọ. Nígbà tó sọ gbogbo ẹ̀ tán, ẹ bá mójútó o. Nígbà tó sọ gbogbo ẹ̀ tán, ah, mo wá ní kí la fẹ́ ṣe sí báyìí? Wọ́n ní kí n jọ kí n jẹ́ kó dúró ní ọ̀dọ̀ mi. Bàbá ẹ̀, mo ní bàbá ẹ̀ ńkọ́? Wọ́n ní wọ́n ti túká tipẹ́. Wọ́n gbéra. Mo gbéra, mo ní mo gbọ́dọ̀ bá bàbá ẹ̀ sọ̀rọ̀. Ṣé kí n ràn lọ́wọ́? Wọ́n ní kí n ràn lọ́wọ́. Ó dáa. Mo wá gbé ifá tẹ́, ṣáṣó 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 adáfá. Ifá ní ọmọ yìí o, pé òòṣà ló wà lórí ẹ̀ o. Òòṣà tó sì wà lórí ẹ̀, òòṣà Ọ̀ṣun ni, pé òrìṣà omi ni, láti ilé bàbá rẹ̀ dẹ̀ wá ní òòṣà yìí ti mú wá. Ṣùgbọ́n o, bàbá ẹ̀ ń bọ̀ o láti wá mú kúrò ní ọ̀dọ̀ wa. Ó ní bàbá ò lè wá sí ọ̀dọ̀ wa. Ifá, ṣé ó ní nǹkan tá a lè ṣe fún? Ifá sọ gbogbo nǹkan tá a lè ṣe fún tí yóò fi rọ̀ ọ́, tí ó fi ní àlàáfíà ara, tára rẹ̀ á fi le. Ṣùgbọ́n ìwọ ọmọ yìí, ó sọ pé o fẹ́ di pé olóòṣà ni ẹ, pé o ti ríra ẹ lólóòṣà. Ó lóun ti ríra òun, pé òun ti rí mi lójú oorun nígbà mẹ́ta, àbí ìgbà mélòó ló sọ pé o ti rí mi?
Mẹ́ta. Olúwo mi ní Ifá ọba ẹ̀là. Kò sí babaláwo tó bá gbọ́fà, tó bá béèrè pé Aisha ọmọ Sherifat, olúwo wo ní ṣọ́ọ̀bà ẹ̀là ló máa rí. Ẹni tí kò bá gbọ́fà nìkan ni kò ní rí.
So ó wá ní ó ti béèrè lọ́wọ́ Fálọ́tún lọ́sì.
Bẹ́ẹ̀ni, a ti béèrè lọ́dọ̀ Mr. Jimmy, a ti béèrè lọ́dọ̀ àwọn apẹ̀nà, a ti béèrè lọ́dọ̀ gbogbo ọba ẹ̀là ló ń tọ́ka sí.
Wọ́n ní ó ní ṣe ni wọ́n ní kó wá bá mi. Mo ní ẹ̀gbọ́n o, mi ò fẹ́ ogun o. Ó dẹ̀ dàárọ̀ ọjọ́ kejì, bàbá ẹ̀ pè mí. Hello, àjọ sọ̀rọ̀. Ọmọ yìí, mo fẹ́ kó tètè padà wá bá yín o. Mi ò ṣogun ẹ̀yin mùsùlùmí o, torí ẹ̀yin mùsùlùmí ẹ burú o. Mi ò lè ṣogun yín. A mọ̀ pé ẹ lè léèyàn, ẹ lè pa èèyàn torí pé kó má bàa ṣe ẹ̀sìn, kó má bàa ṣe ẹ̀sìn míì. Èmi ò dẹ̀ fẹ́ nù nǹkan tó jẹ́ tẹ́ lè fi pààyàn sí mi lọ́rùn. Mo ní mi ò fẹ́ ẹ̀yin mùsùlùmí, ẹ wá mú ọmọ yín. À, bàbá yẹn ní kí n jọ ọ́. Mo ní ìdí tí n bá ti lé ọmọ yìí síta, ṣùgbọ́n ó sọ pé òun lè para òun tí mo bá lé òun, nítorí pé ṣe ni wọ́n ń kóná tì òun nínú ilé pẹ̀lú ẹ̀sìn mùsùlùmí. Ah, ó ní kí n ṣàjọ́, kí n bá òun ràn wọ́n, kí n ràn lọ́wọ́. Mo wá béèrè question kan. Mo ní ṣé gbogbo nǹkan tó bá gbà ní kí a fi ràn ní ọwọ́? Ah, wọ́n ní gbogbo ohun tó bá gbà ni. Mo ló dáa. A padà wá síbí ibi tá a ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀. A ní láti bọ orí fún. Ó yá, èló ni wọ́n fi bọrí? Ọmọ ní Ọlọ́run ti ń ṣe o, pé òun rí owó.
Bẹ́ẹ̀ni, gbogbo àwọn tó fún mi lówó, gbogbo wọn àwọn ọ̀rẹ́ mi oníṣẹ̀ṣe ni. Kò sí normal person kan tó fún mi lówó. Títí mo fi dé Lagos, mo fi dé bíbí, gbogbo àwọn oníṣẹ̀ṣe kò fún mi lówó.
Now Nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fún un ní owó, ó ní òun lówó lọ́wọ́ tóun fẹ́ fi ṣe gbogbo ètùtù tó bá yẹ kí òun ṣe. Mo ní láyé, mi ò ní gbowó lọ́wọ́ ẹ, torí wọ́n lè sọ pé ṣe ó ní nǹkan kan tá à ń ẹ̀ sọ, àbí ó ní ọgbọ́n kan tá a fi ń àfẹ́rù yẹn. Oúnjẹ tí àwọn ọmọ awo bá ti fẹ́ jẹ, àní kó kọ́kọ́ bu tiẹ̀ tó a rí wípé oúnjẹ gbogbo ọmọ awo náà ni òun jẹ. Lẹ́yìn náà, a ṣètò ìbọrí yẹn fún. Nígbà tó dọjọ́ kẹta, ẹgbẹ́ ẹ̀ kan àfáà ni orúkọ ìyẹn ń jẹ́ bàbá Alásàrò. Ẹgbẹ́ ẹ̀ ni o. Ó wá wá síbí yìí. Bàbá Alásàrò yẹn wá débí yìí, ó wá ń sọ pé ha, ẹ wò báàbúrò òun ṣe dà báyìí, ó ti do oníṣẹ̀ṣe, ó ti ṣe kinní kan. Ó wá pe bàbá yìí. Mo ní bàbá yìí ló ní kó sì dúró ní ọ̀dọ̀ wa. Ó ní rárá, pé bàbá òun ò lè sọ bẹ́ẹ̀. Ọ̀dà pé bàbá yẹn báyìí lójú wa, ó jáde síta, ó mú máa nǹkan wá. Ìyẹn a ti mọ̀ pé CID lẹ́ni yẹn. Nígbà tẹ́ni yẹn dé, ó ń béèrè question. Ó ní ṣé wọ́n harass ẹ sexually? Ṣé wọ́n ṣe àwọn kí ló béèrè lọ́jọ́ náà?
Ó ní, "Have I been touched? Have I been harassed?" Mo sọ pé no.
Have you been touched? Have you been harassed? Ó sọ bẹ́ẹ̀. Àwa ní rárá o, ó wá ní rárá o, pé rárá. Ibi ni ọmọ náà jókòó sí lọ́jọ́ náà tí ó ń béèrè ìbéèrè náà. Ah, ah. Mo wá ní ọ̀dà, tó bá wá jẹ́ bẹ́ẹ̀, tó bá wá jẹ́ bẹ́ẹ̀, kí ni Ṣíṣe báyìí, ẹ ní láti máa mú ọmọ yín lọ. Ọmọ sọ pé òun ò lọ. Ok, ó dáa, tó o bá lọ. Mo wá ní ẹgbọ́n ẹ mọ̀gbọ́n mọ̀ yín lọ́kàn gbóná sókè o, because ó ní nítorí ọ̀rọ̀ problem yìí, ó ní òun ti ní hypertension. Mo wá ní hypertension, 26 years ní ọmọ yìí. A kì í lo ọmọ ní èdè wa, ìyá bàbá la ń lò, ṣùgbọ́n kí ó lè yé gbogbo wa ni mo ṣe ń sọ pé ní arábìnrin yìí. So 26 years ni mo sọ fẹ́ ẹgbẹ́ wa ní, ah, ṣé pé lóòótọ́ báyìí ó ti gba hypertensive? Ah, àwọn ní láti gbé kúrò báyìí, kan gbé lọ sí hospital. Ó ní, ah, ó ní kí n jọ kí n má jẹ́ kán gbé òun lọ o. Ó nítorí àwọn mùsùlùmí burú. Ó ní òun ó ṣeé ṣe kóun má padà wà ní life mọ́. Ó ní wọ́n lè pè òun ní wèrè, ó ní wọ́n tún lè sọ òun di wèrè gan. Mo ní bẹ́ẹ̀ ni ó burú tó. Ó ní mùsùlùmí burú o. Mo ní àwọn mùsùlùmí, mi ò rò pé wọ́n burú tó bẹ́ẹ̀ yẹn. Ó ní à, ó ní wọ́n burú. Ojú ẹ̀gbẹ́ náà ló ṣe sọ. Ok, kí la wá fẹ́ ṣe sí báyìí? Ẹ máa mú ọmọ yín lọ, mi ò ṣogun yín. Ọmọ lòun ò lọ. Ọmọ bá dé, wọ́n bá lọ síta. Mo ní kàn pé daddy wọn, torí daddy ẹ̀ ní kí n tọ́jú ẹ̀. Wọ́n bá pe daddy, ó kọ́kọ́ lọ síta, bóyá ó kọ́kọ́ lọ bá ẹnìkan sọ̀rọ̀ ní. Nígbà tó máa dé, ó ní daddy ẹ̀ ní kọ́ má convert ẹ o, pé mo ní daddy ẹ̀ ló ní ohun tá a bá ti lè ṣe fún. Èmi ò dé sọ pé mo fẹ́ convert ẹ̀, mi ò mọ̀ rí, mi ò mọ̀ bí tó ti wá, mi ò mọ̀ anything nípa ẹ̀, ṣùgbọ́n daddy ẹ̀ ní kí n tọ́jú ẹ̀. Nígbà tó máa tó bí 5 minutes, daddy ẹ̀ wá pè mí, "Hello sir, ẹ ǹlẹ́ sir, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí bàbá alásàrà bí kinní kan, ẹ má jẹ́ kó mú ọmọ wọn kúrò ní ọ̀dọ̀ mi o." Ṣé bí ọba dá sọ pé ó sọ pé kán mọ́.
Ọba ẹlẹ́jọ́, ẹ fún mi lẹ́rọ, ẹjọ́.
Ọ̀rọ̀ ẹ̀rọ kọ́ nìyí, a lè dédé fún ẹlẹ́rọ̀ ọmọ nǹkan tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ now. Ní sùúrù. Nígbà tí bàbá yìí máa, tí arákùnrin máa ṣe tó gbọ́rọ̀ bàbá yìí, wọ́n bá gbéra, wọ́n bá lọ. Nígbà tó máa di bí ọjọ́ kẹrin sí, mo tiẹ̀ fẹ́ tẹfá fún ẹnìkan láti UK. Obìnrin bá bẹ̀ mí pé kí n jọ̀ọ́, pé nígbà tó ti ní ifá lòun máa tẹ̀, pé oníjẹ̀jẹ̀ lòun, pé kí n jọ̀ọ́, kí n tẹ onífà, kí n ṣàánú. Mo ní kì í ṣe pé mi ò lè tẹ̀ ẹ́ nífà, ṣùgbọ́n ó ní òun lè kú báyìí tí wọn ò bá tẹ̀ òun nífà. Irun orí ẹ̀ a máa fa tá a bá fẹ́ tẹ̀fá. Tá a bá dẹ̀ fárun orí ẹ̀, ṣé kò ní dẹjọ́ sí ìyàn ní ọrùn? Ó ní rárá, ó ní ṣèbí daddy òun ti sọ wípé kí n ṣe gbogbo nǹkan tó bá máa fún un ní àlàáfíà. Lọ́jọ́ yẹn gangan gangan, nígbà tá a fẹ́ tẹ fáfẹ́ nìyẹn, mo wá mú, ókè, mo kówó lápò ara mi, mo kò rán Sodiq pé Sodiq o, bó bá ṣe ń ra nǹkan tẹ́fà ìyá yìí o, máa bá mi ra nǹkan fá àti obìnrin. Ó dẹ̀ lọ ra gbogbo nǹkan tẹ́fà yẹn. Gbogbo nǹkan tẹ́fà yẹn ló waste, owó yẹn waste, ó lọ tán ni. Nígbà tí ó di ìrọ̀lẹ́, Ọlọ́run ló ti ifá ló ṣọ́ mi, ètùtù wa náà gbà. A ti ń ṣètò bá a ṣe máa tẹfá ni bàbá ẹ̀ dé pẹ̀lú ọlọ́pàá. Nígbà tí bàbá ẹ̀ dé pẹ̀lú ọlọ́pàá, ọlọ́pàá yẹn dé, ọlọ́pàá yẹn náà jẹ́ bí awo. Àtẹnu ọ̀nà ló ti ju arò sí mi. Mo dá lóhùn lẹ́ẹ̀kínní, mo dá lóhùn lẹ́ẹ̀kejì, mo dá lóhùn lẹ́ẹ̀kẹta. Ó wọlé, wọ́n forí balẹ̀. Ìyẹn ọlọ́pàá yẹn, nítorí pé mo ti mọ̀ páwo ni. Ó jókòó, bàbá ẹ̀ jókòó, ẹnìkan tẹ̀lé wọn lẹ́yìn. Ẹ ǹlẹ́ o, wọ́n agbọ́tí síta gẹ́gẹ́ bí awo sí awo tí ọlọ́pàá yẹn jẹ́. Ó mu ọtí, ó ṣí ọtí bí awo ṣe ń ṣí ọtí, wọ́n ṣí, ó bu ọtí bí awo ṣe ń bu ọtí, ó mu ọtí bí awo ṣe ń mu ọtí. Ṣùgbọ́n gbogbo ìdáhùn ẹ̀ náà ni mo ń fún ní so láti jẹ́ kó mọ̀ pé ilé awo náà ni òun wà. Nígbà ó dẹ̀ túra sílẹ̀ gẹ́gẹ́ bí awo pé ẹ gbọ́ o, nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀ o, pé láti ọ̀dọ̀ àgọ́ ọlọ́pàá làwọn sì ti wá. Kí la fẹ́ ṣe? Bóò la ṣe fẹ́ wá sí àgọ́ ọlọ́pàá láti wá yọ̀ǹda ọmọ yìí? Ó dẹ̀ ní àwọn náà lọmọ wọn, mi ò mọ̀ rí, mi ò ní sùúrù. Ṣé a ti bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Nígbà tí Bàbá èdè tá ibi tá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́, wọ́n ní a ní láti lọ sí police station. Mo bá tẹ̀lé wọn, àwọn ọmọ awó wa ní, ah, ibo ni pé gbogbo wa ní láti jọ dé ibẹ̀ ni. Àwọn ọmọ awó kó kẹrù sọ́kọ̀ kíákíá, wọ́n ti pe àwọn ọmọ awó, gbogbo wa ti full police station ní kí la ti ń porúkọ station yìí tó wà ní Àjà Àjíwẹ̀. Nígbà tá a débẹ̀, wọ́n ní ká sọ̀rọ̀, àwa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn ọlọ́pàá wa ní, ah, ṣáà pé bàbá. Mo ní abá bàbá ẹ̀ sọ̀rọ̀, bàbá ló ní kó ṣáà pé ìyá, àpè ìyá ẹ̀ o, abáyà sọ̀rọ̀, abáyà bàbá sọ̀rọ̀. Wáyé ká àfi wá sí police station? Mo ní a fẹ́ wá, ṣùgbọ́n nígbà tí bàbá ti sọ pé kò séwu, pé kí a máa tọ́jú ọmọ òun, wọ́n bá jẹ́ pé bẹ́ẹ̀ la ṣe máa máa wá sí police station, ìbá máa tó ìgbà iye ìgbà kan tá a bá máa wá sí police station láàárín àárín ọjọ́, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní wọ́n ń wá sọ́dọ̀ wa. So fún díẹ̀ yìí, ìyẹn ni ò jẹ́ ká wá. Wọ́n ní nígbà tọ́rọ̀ bá ti tó bí eléyìí, pé tí nǹkan bá ṣe ọmọ yẹn, pé ṣé a mọ̀ wípé bàbá lè sẹ́ kí bàbá sọ pé òun ò rán wa ní iṣẹ́, pé ó dáa ká máa dé police station ní ìgbà míì. Wọ́n ní fún díẹ̀ yìí, wọ́n ní à ní problem o, wọ́n ní ká máa lọ ilé wa. Wọ́n ní ṣùgbọ́n ọmọ yìí máa dúró de sí ọ̀dọ̀ bàbá ẹ̀. Èmi ò mọ̀ wípé bàbá ẹ̀ ti kó àwọn tí ń wo wèrè. Èmi ò mọ̀ pé bàbá ẹ̀ ti kó àwọn tí ó ń tọ́jú wèrè. Kí ló ṣe? Kí ló ṣe? Ẹgbẹ́ tójú ẹ̀ o. Aisha o gbọ́dọ̀ jí. Ẹgbẹ́ sójú ẹ̀ o. Báyìí, ṣé o fẹ́ kí n rẹ̀ lọ́wọ́ àgbo òfẹ́? Tó bá fẹ́ kí n rẹ̀ ẹ́ lọ́wọ́, o ní láti ṣọ́ra ẹ o, torí òun ló dákú ìbáyìí. Èmi ò fẹ́ problem o. Iṣẹ́ irúnmọlẹ̀ ni mo ń jẹ́ ń tèmi o. Mo ń jẹ́jẹ́ irúnmọlẹ̀ lóòótọ́, mi ò fẹ́ problem fúnra mi o, because Olódùmarè iná mi níṣẹ́ awo ni. Mi ò dẹ̀ fún ẹ lóògùn, kódà mi ò fún ẹ lóúnjẹ níbí yìí. Bisikíìtì tí àmọ́ ẹni tó ṣe é, coastal bisikíìtì àti omi.
Wọ́n lè jẹ́ ń bẹ̀ lójú. Wọ́n lè jẹ́.
Nìkan ni ó fún ẹ.
Ẹ jẹ́ ẹ̀rọ mi náà.
Ẹ ní sùúrù, ẹ gbọ́dọ̀ ní sùúrù, ẹ gbọ́dọ̀ kú o. Ẹ mi ò tiẹ̀ lè pe fálẹ̀ lórí gan, mi ò tí fẹ́ pe fálẹ̀ lórí díẹ̀ rọ̀, mi ò tí fẹ́ pe.
What is that?
Ó yá, ẹ̀yin tẹ́ bá jẹ́ nọ́ọ̀sì.
Káwọn kan máa fídíò òun náà bẹ́ẹ̀.
Kán máa fídíò ẹ̀. Now, ẹni tá à ń sọ̀rọ̀ nípa èyí, Ọlọ́run ṣe ohun ẹ̀ náà lẹ́rí yẹn. Nígbà tí wọ́n ní, nígbà tí ó ń lọ, ó ti padà sọ̀rọ̀ báyìí. Ó ní nígbà tí a kúrò lọ́dọ̀ òun, ó ní wọ́n gùn lábẹ́rẹ́ ní police station yẹn. Ọmọ 26 years ní o, kì í ṣe 18 years o, kì í ṣe 17 years, torí pé ó sọ pé òun fẹ́ ṣe ìṣẹ̀ṣe, wọ́n wá gbé, wọ́n gún lábẹ́rẹ́. Wọ́n ní abẹ́rẹ́ wèrè kó lè sùn, wọ́n gún lábẹ́rẹ́ náà. Nígbà tí wọ́n gún lábẹ́rẹ́ náà, ṣùgbọ́n ìtorí pé òòṣà ló wà lórí ẹ̀, abẹ́rẹ́ tó yẹ kó jẹ́ kó sùn lójú ẹsẹ̀, wọ́n ṣùrí gidi, wọ́n gbé sínú mọ́tò. Ṣùgbọ́n oorun òkú ọmọ yìí kò sùn, nítorí pé òrìṣà ló wà ní orí ẹ̀. Wọ́n bá rìn títí títí, wọ́n wá débì kan, wọ́n fẹ́ ra epo. Bọ́n ṣe sọ ni mo ṣe ń sọ yìí ò, torí èmi ò sí ń bẹ̀ mọ́. Nígbà tí ó máa ṣe, ọmọ ìbá jáde síta pé òun fẹ́ tọ̀. Nígbà tó ṣàyẹ́dẹ́rẹ́ lórí padà, ọmọ bá ké pé wọ́n fẹ́ jíun gbé ní o, olóòṣà lòun, pé olóòṣà lòun o, òun yìí ṣe ẹ̀fílẹ̀ ẹ̀fílẹ̀, jẹ́ kó rest, ẹ ṣáà máa ṣọ́ mímí ẹ̀, mímí ẹ̀ nìkan máa ṣọ́, nítorí àwọn èyí kó mọ̀ jẹ́ pé wọ́n ti poison ọmọ ọlọ́mọ kó tó máa bọ̀ níbí yìí o.
Àbí kọ́ mọ́ ti fún lábẹ́rẹ́ kú kó tó máa bọ̀ níbí. Ìyẹn ni mo ṣe ń ṣe fídíò yìí o. Gbogbo àwa èèyàn, gbogbo Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ gbọ́ wa dáadáa o, torí Ifá ò sọ wípé ká lé èèyàn jáde. Ifá ò dẹ̀ sọ pé ká má tọ́jú ẹ̀, ṣùgbọ́n ká má bàa jẹ̀bi, kẹ́yìn tẹ́ ẹ wà ńlé náà má bàa dá mi lẹ́bi. Ṣe mọ̀ pé ìyẹn ni mo máa ń ṣe? Nígbà tó yá àti di police station dé, ọmọ wa jáde lẹ́yìn nílé epo yẹn, ó wá ní ha, ó ní ẹ wá wo, ó ní wọ́n ti fẹ́ gbé òun lọ. Ó lólóòṣà lòun, ó ní Muslim làwọn, ó lóun ò ṣe Muslim, ó lóun ò ṣe, ó lóun ti ba ayé òun jẹ́ pé ó dà. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, wọ́n ṣáà bàbá yẹn, àwọn kan sẹ̀ pé bàbá yẹn kan fẹ́ na bàbá yẹn, òun náà ni òtún jẹ́ kí wọ́n na bàbá yẹn pé òótọ́ ló lóun olóòṣà lòun, ṣùgbọ́n bàbá òun ni síbẹ̀síbẹ̀ wọ́n ṣáà gbé bàbá yẹn wá sọ pé ó dàbí kó ti ń ya wèrè ni. Wọ́n gbé sínú mọ́tò, wọ́n á gbé lọ sí ọgbà wèrè. Lọ́mọ tí ò ya wèrè, ẹ máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ ń sìn ín, gbogbo ayá lè mọ̀ pé kì í ṣe wèrè. Ó gbọ́ Haúsá, ó gbọ́ òyìnbó, ó gbọ́ Yorùbá jinlẹ̀. Gbogbo eléyìí tí gbogbo èdè ló lè gbọ́, ló gbọ́ láúsá, ní Yorùbá, ní òyìnbó ló gbọ́. A máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ kí n tó wá gbé, torí bó ṣe dé lónìí tó tún dé, mo ní kọ́kọ́kọ́ ó ní kí n jọ kí n ṣàánú òun, ti fẹ́ kú, pé tí mi ò bá gbà òun sílẹ̀ báyìí, òun ti rò lẹ́ni pé òun fẹ́ lọ da jíìkì mu, pé òun fẹ́ kú lónìí, pé òun wá sùn, òun wá lálàá pé máa lọ sọ́dọ̀ ọba Ẹ̀là, pé ìtẹ́fá ló kù, pé ṣe ni kóun lọ tẹ ifá. Mo wá dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé àti ìtẹ́fá yẹn fún tá àti ìfà orí ẹ̀ korodo kí bàbá ẹ̀ tó dé, torí tó wáyé pé àti fárí ẹ̀ korodo ni ẹjọ́ mi lẹ́yìn èèyàn máa dá mi àtọlọ́pàá a ṣe máa parí. Bàbá ò wá ní sọ wípé òun lòún sọ wípé kí wọ́n ràn lọ́wọ́ mọ́, kọ́ mọ́ sọ pé a ti lò ó. Ìyẹn ni mo ṣe ń jáde síta báyìí. Mi ò ṣe bí rí, bàbá mi ò fi bí lé mi lọ́wọ́, mi ò ṣèkà sí ìyàn rí pé a ṣèkà, mi ò ṣèkà sẹ́nì kankan kí n dárúkọ èèyàn rí pé nǹkan báyìí kó ṣe lágbájá. Èèyàn ti lè kú torí tiwa rí, téèyàn bá sàsí mi ó lè kú. Tí èèyàn bá dẹ̀ jí nǹkan èèyàn àbí tó ṣe nǹkan búburú, ta ni ó dáa kí ibi kó padà sórí níbi ibi yẹn á padà sórí ẹ̀. Ẹni bá sà sí èèyàn wa tá a sọ pé ah, ó yá kí ibi padà sórí oníbi, ẹni yẹn lè kú lọ́nà tiẹ̀ lọ́hùn, ṣùgbọ́n àní dárúkọ sí mi ì ṣe bí sí èèyàn. So fún díẹ̀ yìí, bó ṣe dé, a ní kí wọ́n gbé lọ sí àgọ́ ọlọ́pàá. Ìgbà tó máa dágọ́ ọlọ́pàá, wọ́n ní wọ́n sì sin àwọn èèyàn wọlé lágọ̀ọ́ ọlọ́pàá, tó jẹ́ pé wọ́n sì gbárí àwọn èèyàn kan wọnú sẹ́ẹ̀lì. Ṣùgbọ́n nígbà tó débẹ̀, wọ́n dúró lódidi wákàtí kan ó lé, wọn ò dá sí wọn bó ṣe yẹ kán dá sí wọn. Wọ́n ní wọn ò lè kọ statement mọ́ lálẹ́ yìí, pé ó di ní ọ̀la kán tún gbé wọn wá lọ́la. Bẹ́ẹ̀ mọ̀ nígbà bí nǹkan bá wá ṣe, Ọlọ́run ò ní jẹ́ ká burú ṣe. Ṣé wọ́n á sọ pé wọn ò gbé wọn wá ni? A jẹ́ pé wọ́n á sẹ́. Mo ní mi ò fẹ́rù yẹn o. Mo ní láti ṣe fídíò yìí síta báyìí kọ́lọ́pàá rí, kí ẹni tí ìṣọ́ ọlọ́pàá kó rí, káwa náà ká rí. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ kan ló sì ń lọ lọ́wọ́lọ́wọ́ tó sì ń jà rìnrìn tá àti ìmọ̀ ibi tó máa bọ́ sí nípa ọ̀rọ̀ man tí wọ́n ń pè ní Ìgè, tí ó mú àwọn ọmọ awo tí ó nà, bóyá àwọn Mùsùlùmí yìí náà ni wọ́n rán àwọn OPC yẹn pé kí wọ́n lọ ná ọmọ awo, tí mo dẹ̀ ní àwọn ọmọ awo gbọ́dọ̀ jà, wọ́n gbọ́dọ̀ já àgùn, wọ́n gbọ́dọ̀ já nǹkankan, ṣùgbọ́n kájọ fi ọwọ́ òfin tó. A máa gbọ́ èsì yẹn náà láìpẹ́ lágbára lọ́fà ibi tó máa dé. Ṣùgbọ́n eléyìí ká bójú tó, torí a gbọ́dọ̀ wádìí àwọn tí wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí. Ọmọ náà fúnra ẹ̀ máa wá sọ̀rọ̀ ńsìn. Ẹ má bínú pé ó dàbí pé òun mi lé lẹ́nìí, torí pé tí nǹkan bá ti ṣojú ẹ̀ fìrírí.
Orúkọ mi ní Àìṣà. Ẹjọ́, gbogbo àwọn olórìṣà àti gbogbo àwọn babaláwo eré, ẹjọ́, ẹ gbà mí. Nǹkan tí crime tí mo kọ̀kọ́ mí ni pé mo fi Muslim lẹ̀.
Ẹ ó fi kí ni lẹ̀?
Mo fi ṣe Muslim lẹ̀ pé mo ń lọ ìṣẹ̀ṣe. Kò sẹ́yìn kankan tó force mi. Òrìṣà tó wà lórí mi, òrìṣà yẹn ó sì fi ń fi ara hàn láti inú àlá. Bẹ́ẹ̀ báwo lọ́lọ́run Elédùmarè ṣe máa ń communicate pẹ̀lú wa? Through àlá ló fi máa ń communicate pẹ̀lú wa. Ọlọ́run bá ó kẹ́ mi, ó kẹ́ mi gidigidi gan. Nígbà táwọn òbí mi ò understand mi, inú àlá ni mo máa ń fi rí gbogbo ẹ̀. Máa rí òrìṣà Ọ̀ṣun, wọ́n máa máa kọrin Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀, olóyìn ayọ̀ abẹ́rẹ́ kó mọ̀ ọ̀làdùkọ̀jú ọ̀bọ̀ra tí ń gbénú omi. Bẹ́ẹ̀ ni òòṣà tèmi nìyẹn. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń sọ fún mi, Olúwẹ̀rí fún mi lágbára láti inú àlá. Kò sí nǹkan tí wọn kì í fi hàn mí. So nígbà tí títí babaláwo tí mo ti lọ káàkiri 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 káàkiri, ni ọ̀rẹ́ mi Mr Jimmy bá sọ pé mi ì tún káàkiri wọn, mi ì tún ṣe nǹkan kan mọ́, pé kí n tá àdárúkọ gbogbo àwọn babaláwo tí mo ti mọ̀, tí mo ti rí rí, tí mo ti gbọ́ rí. Nígbà tó bá di tán ní ọba ẹ̀là kíní yẹn ṣí lẹ́ẹ̀mẹ́ta. Ó ní pé yes, ti ọba ẹ̀là ní pé kí n wá, tó bá ti wá wọn, ìṣòro mi ti tán. Àwọn sẹ́yìn kankan tó sọ pé ẹnì kankan ò ní níṣòro tíyàn bá wọnú ìṣẹ̀ṣe, but irú ìlànà tí Ọlọ́run Elédùmarè ti kọ fún ẹni yẹn, tó bá ti lè wọ ọbẹ̀, ó ti tán nìyẹn. Wàá ráyè, wàá ráyè jagun, wàá ráyè ṣẹ́gun. Tó ti tèmi ti wà tún mo torí àwọn òbí mi, wọ́n mọ̀ pé wọ́n ń pa ìṣẹ̀dá mi lára, wọ́n sì mọ̀ pé òrìṣà ló ń jà wọ́n. Bí báyìí báyìí báyìí, daddy mi wà ní ibùdó ẹ̀sán, wọ́n tó wà ní, ó ti ní stroke.
Lẹ́yìn ọ̀sẹ̀ kan tí wọ́n wá mú kúrò ní ọ̀dọ̀ wa, Wọ́n ní bàbá òun ní stroke.
Daddy mi ní stroke. Àmọ́ mi náà wọ́n sick, wọ́n kàn rí cover padà, wọ́n sì pè wọ́n ní pé àwọn náà ó ti bẹ̀rẹ̀ sí rẹ̀ wọ́n.
Òòṣà ti ń bínú.
Mummy, daddy, kò ṣe nǹkan tó ló ń ṣe òòṣà mi, òòṣà tó wà lórí mi ló ń bínú. Ẹ má jẹ́ kó pa yín torí daddy nínú àlá wọn ti already kọ rest in peace wọn. So daddy, ẹ wọ́n láti wà careful. Wọ́n mi ẹ láti wá ẹjọ́, ẹ fi mí sílẹ̀, ẹ jẹ́ ìṣayé mi tó ṣe wù mí. Mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé òòṣà ló ń dà mí láàmú. I am not crazy, I am not stupid. And daddy, my father too is a low key traditional man. He used to carry sacrifice.
Low key a traditional man.
Bẹ́ẹ̀ni, wọ́n máa ti gbẹ́bọ rí dáadáa dáadáa fún ẹ̀mí wọn ni. Wọ́n mi rò bá wọ́n ṣe nǹkan bad bọ́, wọ́n ṣe nǹkan bad fún títí ẹ̀bọ tó gbé mi wá mọ̀ èyí tó kú. Ìwà tó ń gbẹ́bọ yẹn, wọ́n sọ fún mummy pé wọ́n ṣàlàyé, wọ́n sọ fún wọn nítorí ẹ̀mí wọn fi gbẹ́bọ náà pé mummy mi ò understand. So daddy mi is a low key traditional man. Omi mi, omi bí mo ti ṣàn wá gangan wọn ní ọ̀ṣẹ́, omi ọ̀ṣẹ́ tó intersect Ẹ̀dó àti Oǹdó, ó intersect àwọn méjèèjì.
Nílùú wo?
Omi yẹn wọ́n sì ní ó sì omi yẹn ó lọ gbọ́rọ̀. Omi yẹn sì máa ń swallow màálù. So omi yẹn ó lágbára gidi gan. Ọ̀dọ̀ àwọn ọba ẹ̀la ni mo wà. Wọ́n ti gbé mi lọ sí facility méjì. First facility tó gbé mi, gba àwọn wèrè ni, àwọn tó náwó, àwọn drug addict. Kódà gan hospital ìjọ sọ́kọ́ wọn tó gbé mi lọ, nígbà tí wọ́n rí hospital, nígbà tí wọ́n rí oògùn tó fún mi ní first, máa yẹn sọ pé, "Ah, Ọlọ́run máa jẹ́ pé ṣé mo ya wèrè ni?" Pé mi ò ya wèrè, kọ́ ṣe fún mi ní irú oògùn yìí.
Wọ́n á ṣe wá fún ní oògùn wèrè láì ya wèrè.
Wọ́n máa fún mi lóògùn àwọn Nígbà tí mi ò ya wèrè torí pé wọ́n
Ok, ẹ jẹ́ ká béèrè.
Dókítà tó sọ kí ni yẹn fún ọ ní.
Ṣé ẹ mọ orúkọ dókítà tí ó sọ kínní yẹn?
Bẹ́ẹ̀ ni, Abu Hussaini, òun ni the second doctor tó ní pé mummy mi ju gbogbo àwọn oògùn yìí nù.
Ṣé mummy yín wá sí rehabilitation?
Bẹ́ẹ̀ ni, wọ́n wá sí rehabilitation center, the second one, torí àwọn wọn mú mi lọ síbẹ̀. Nígbà tí wọ́n mú mi lọ síbẹ̀,
Please mention the name of the hospital.
Ẹ̀wọ̀n Holy Prime ní hospital kọ́kọ́ gbé mi lọ, tí daddy mi gbé mi lọ. Then the second hospital tó gbé mi lọ ní Abu Hussaini Hospital. Abu Hussaini Hospital kọ̀ dàbí títí ìṣẹ̀ṣe, but it's in the Muslim way. But àwọn náà kò yé wọn, wọn ò mọ nǹkan tó ń ṣe. Nǹkan tó ń ṣe mí òun ní títí ìṣẹ̀ṣe. Òrìṣà tí bá fi lè gba òrìṣà mi, gbogbo nǹkan tó ń dùn mí báyìí òun nínú àmọ́ tí wọn ò bá yẹ kí n gbà, máa kú. Kò sí wéè kankan bẹ́ẹ̀.
Kó mọ̀ bá kú níbí yìí.
Bẹ́ẹ̀ ni o.
Ní òde lè dédé tì síta.
Bẹ́ẹ̀ ni o. Ọ̀dọ̀ ọba ìlà, mummy, tẹ́ bá wo fídíò, ẹ jọ̀ọ́, ẹ fi mí sílẹ̀, ẹ jẹ́ n fi ayé mi, ẹ jẹ́ n ṣe ayé mi tó ṣe wù mí. Bí n bá tún yá, máa padà wá sílé. Ẹ má dààmú mi. Tẹ́ bá mummy, ẹ rí iṣẹ́ ní kò ń ṣe pé mummy, daddy, tẹ́ bá dààmú mi, ẹ máa pàdánù ẹ̀mí. Òótọ́ ni o ti ń ṣe pé ẹni tẹ́ bá dààmú mi sí, ẹ máa pàdánù ẹ̀mí yín ni.
Ìwọ gan wọ́n ti dààmú ẹ báyìí nítorí ọmọ yìí lè rìn dáadáa báyìí tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, mi wá lè rìn mọ́.
Láti gbà bó ṣe débì báyìí, kò lè rìn mọ́.
Ẹ má dààmú mi, mummy.
Kò lè rìn níṣẹ́, kò lè dúró láàrin ìṣẹ́jú kan, méjì láì ṣe wípé.
I am okay, mommy. I am not sick. I am not mental. Tẹ́ ẹ bá wọn ìdùnkún tí sọ fún Yes, sir.
Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín, ẹ ní sùúrù. Ah, ẹ ní ọmọ ọdún mélòó ni yín?
26. Everybody has the right to choose whatever religion it is they want to choose. And ìṣẹ̀ṣe mo ti choose, nǹkan tí mo fẹ́ ṣe tí màá fi kú nìyẹn. Oníṣẹ̀ṣe máa fẹ́ ọmọ oníṣẹ̀ṣe máa bí. So mummy, Àti daddy, ẹ jọ̀ọ́, ẹ fi mí sílẹ̀. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá fẹ́, mummy, ẹbí, tẹ́ ẹ bá fẹ́ nǹkan sí nǹkan ṣe, torí òrìṣà ló ń jà mí bá ló ń bá gbogbo yín jẹ báyìí.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ jọ̀ọ́, ẹ fi mí sílẹ̀.
Ṣé ẹ kàwé?
Mo kàwé, mo kàwé, mo gbọ́n, mo kàwé, mo orí mi gbọ́n dáadáa.
Ilé ìwé wo lẹ lọ?
Mo lọ sí Middlesex University Dubai, mo lọ sí IBU Zaria, mo lọ sí Agda International School, mo lọ sí Qatar Science Academy, and I have travelled to like more than five countries.
Can you mention some of them?
I've gone to UK, US, South Africa, Dubai and Oman.
Ok, now ó ní ìbéèrè míì tí màá béèrè lọ́wọ́ yín. Ǹjẹ́ níbi tẹ́ ẹ ti kúrò báyìí, ǹjẹ́ ó lẹ́nì kankan tó jó oníṣẹ̀ṣe tó wá gbé yín kúrò ńbẹ̀?
Kò sẹ́ni oníṣẹ̀ṣe kankan tó wá gbé mi kúrò ń bẹ̀. Èmi fúnra mi mo sọ pé mo ní kí n máa lọ torí ìnira yẹn ti pọ̀jù, mo sì ti fẹ́ kú.
Kí lẹ sọ pé ẹni ó ní nǹkan kan tẹ́ ẹ rí pé ẹ kọ́kọ́ fẹ́ da nǹkan kan jẹ kí ó tó di pé tẹ́ ẹ ti rò pé ẹ máa da nǹkan jẹ kẹ́ ẹ tó lálàá rí mi padà?
Bẹ́ẹ̀ ni, hypo ni, hypo àti G.
Now, kò sẹ́ni kankan tó gbé yín débì yìí?
Èmi mo gbéra mi wá fúnra mi.
Pẹ̀lú kí ni? Báwo lẹ ṣe wá débì yìí? Báwo lẹ ṣe rówó?
Bẹ́ẹ̀ ni, bí mo ṣe rí ₦200 lẹ́nìkan fún mi ní, and then bus station tí mo dé, wọ́n dáwó fún mi ní ₦800. Wọ́n dá, wọ́n wá fún mi ₦200 yẹn padà. Nígbà tí mo wá dé K2, mo bá sọ fún wọn pé ẹ jọ̀ọ́, mi ò lè rìn mọ́ o, kọ́ bá mi wá, kọ́ bá mi book Uber. Nígbà wọn bá mi book Uber, mo wá sọ fún wọn pé tí n bá délé ọba ẹ̀ lọ́wọ́ máa bá mi sọ owó tí mo fi débi bíi nìyẹn.
Ok.
Mummy, ẹ jọ̀ọ́, mummy àti daddy, ẹ yé lé mi.
Ọ̀rọ̀ ní mummy àti daddy kú ti kúrò lórí ọ̀rọ̀ yìí báyìí. Ọ̀rọ̀ gbogbo àgbáyé rèé.
Gbogbo àgbáyé, ẹ ṣàánú mi o.
Kí ẹ mọ àwọn mùsùlùmí, bẹ́ẹ̀ bá sì fẹ́ mu, ẹ wá mu.
Àwọn olórìṣà,
Bẹ́ẹ̀ bá ti fẹ́ pa, mo ti yọ̀ǹda bí èmi ò mọ̀, mi ò mọ̀ rí, mi ò mọ̀ rí o.
Gbogbo àwọn olórìṣà, ẹ jọ̀ọ́,
Ṣùgbọ́n ẹ̀yin olórí ìṣàlágbáyé,
Gbogbo àwọn babaláwo, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o.
Ọ̀rọ̀ yìí ń bọ̀, ó ń bọ̀, àwọn làádáàdé. Obìnrin yìí ò gbọ́dọ̀ kú. Ó ti dọwọ́ Ọlọ́run, ó ti dọwọ́ ẹ̀yin èèyàn, ẹ̀yin Yorùbá lápapọ̀. Tí a rí nǹkan táwọn onímùsùlùmí ń ṣe? Wọ́n ní bí wọn ò bá múra, wọ́n ní wọ́n yọ̀ǹda, wọ́n ní wọ́n lè yọ̀ǹda ẹ̀ pé kó kú torí ẹ̀, torí pé kí ó má bá a ṣe ẹ̀sìn tó yàn látọ̀run. Ṣùgbọ́n ẹni bá ti ní kí wọ́n gbà ni wọ́n ń gbà. Irúnmọlẹ̀ á gbà ẹ́. Dìde kó o rìn bó o ṣe ń rìn báyìí. Ẹ rí bó ṣe ń gbọ̀n, ẹ rí bó ṣe ń gbọ̀n, ẹ rí bó ṣe ń gbọ̀n. Tẹ́ ẹ bá wo fídíò yẹn lákọ̀ọ́kọ́, ó ti dákú níbí lónìí. Wọ́n ti fún lábẹ́rẹ́, àwọn abẹ́rẹ́ tí wọ́n ti fún látọ̀hún wá, àti ìfúnlóògùn ẹyọ kan o, àfúnlóògùn ẹyọ kan. Èmi wá ní kí n béèrè lọ́wọ́ ẹ̀yin ará ayé, ǹjẹ́ ká tọ́jú rẹ̀ bí? Àbí ká mọ̀ wulẹ̀ tọ́jú ẹ̀? Ẹlẹ́ẹ̀kejì, police station tí wọ́n ti kọ́ yìí, wọ́n ti pe bàbá rẹ̀, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ibẹ̀ làwa gan ti confirm pé lóòótọ́ o, bàbá ẹ̀ ti wà lórí stroke. Kò tí ì pọ́sẹ̀ 2 o tí bàbá ẹ̀ mú kúrò tí stroke yẹn dé sí wọn. Ìyá ẹ̀ náà ti bọ́ sórí àárẹ̀ nítorí pé wọ́n ti fún ní abẹ́rẹ́ tí ò yẹ kán fún, gbogbo ohun tí ó yẹ kán ṣe sí ìtọ́jú ló yẹ kí ó fọ́mọ yìí nítọ́jú tòrìṣà, ṣùgbọ́n wọn ò fún nítọ́jú tòrìṣà mọ́. Àwọn afẹ́ lé òrìṣà, wọn fẹ́ pa, wọn ò fẹ́ kó ṣiṣẹ́ ẹlẹ́dàá ẹ̀ ń òrìṣà ṣe tún bínú o. Bẹ́yìn bá wá fẹ́ kúrò nínú àìsàn náà, ẹ tètè lọ sí ìdí òrìṣà ọ̀ṣẹ́, kẹ́ ẹ lọ bẹ̀ wọ́n o, nítorí ẹnìkan ò ní sọ pé òun máa ṣe bàbá fún ọmọ ọlọ́mọ o, ẹnìkan ò sì ní sọ pé òun máa ṣèyá fún ọmọ ọlọ́mọ. Ẹ tètè lọ bẹ̀ òrìṣà ọ̀ṣẹ́. Èmi ò mọ òrìṣà ọ̀ṣẹ́ kankan o, mi ò mọ ibi tó ọ̀ṣẹ́ wà àfi bó ṣe ń sọ yìí. Ọ̀ṣẹ́ yẹn náà la lè mọ̀ sọ́sùn lọ́dọ̀ wa.
Nítorí pé òrìṣà omi náà ni. Báyìí, ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin oníṣẹ̀ṣe àgbáyé, ẹ̀yin onígbàgbọ́, ṣe mọ̀ pé ìṣẹ̀ṣe ń bẹ àbí kò sí? Ṣùgbọ́n àwọn aláàfáà yìí, wọn ò ní gbà o.
Wọ́n ní jínù ló dé lé òun lórí.
Wọ́n ní jínù ló délé lórí.
Wọ́n máa ń fún mi ní nǹkan mu.
Ṣé wọ́n ń fún yín ní nǹkan mu níbi tẹ́ ẹ wà?
Bẹ́ẹ̀ ni, kíní yẹn máa wá gbẹ, ó máa wá shake gbogbo ara, máa máa bì.
Kí nǹkan yìí tó ń jẹ́ kára ẹ̀ gbọ̀n o, ṣe lára rẹ̀ ń gbọ̀n. Bó bá ń rìn báyìí, ṣe lára rẹ̀ máa ń gbọ̀n, tọwọ́ tẹsẹ̀ rẹ̀ ló ń gbọ̀n. Ká tó wá sọ pé a fẹ́ tọ́jú ẹ̀, Olódùmarè ò ní jẹ́ kí aburú ṣẹlẹ̀ sí wa o. Ẹ̀yin tẹ́ ẹ bá wo fídíò yìí, ẹ ṣí ẹ o, ẹ jẹ́ kó délé, kó dóko, kó dọ́nà ọjà, kí gbogbo ayé kó rí. Ẹ má sọ pé ogún o, ẹ gbìyànjú. Olódùmarè á fún wa ṣe o. Tẹ́ ẹ bá wá ní ìdìdí, tẹ́ ẹ bá nílò gbogbo àwọn fídíò tá a ṣe nígbà àkọ́kọ́, gbogbo ẹ̀ wà nílẹ̀ o. Àtàbàbá tó wá o, àtọmọ tó wá o, àti ẹbí tó wá, gbogbo ẹ̀ la record, àmú kankan pamọ́. Bẹ́ẹ̀ bá nílò ẹ̀, nítorí pé irú ọjọ́ òní lè fẹ́ wáyé, ìyẹn la ṣe record gbogbo ẹ̀ o. A lè fi gbogbo ẹ̀ síta, àìjìjà ìbí o. Ẹ wo nǹkan tí ó rán fún tọmọ ìwọ̀ débí, ìjáàbù. Wọ́n ní bí ò bá wọ̀ pé nǹkan ó ṣe é, ṣùgbọ́n lágbára lọ́wọ́ fá, nǹkan ò ní ṣe mọ́ o, kò ní kú. Ikú náà ti yẹ kúrò lórí ẹ̀. Lágbára Ọ̀rúnmìlà alágbàwíwá láṣẹ wúre. Ṣé kí n gbé lọ sí hospital báyìí, àbí ká lọ tì í sí police station tí wọn ò ti fẹ́ tó ti ní kó máa lọ, ká máa gbé lọ lé, tàbí ká máa tọ́jú ẹ̀? Ìyẹn ni mo béèrè lọ́wọ́ gbogbo aráyé o. Ẹ̀yin èèyàn wa, ǹjẹ́ ó ní béèrè kankan tó tún yẹ ká béèrè lọ́wọ́ òun àbí lọ́wọ́ àwọn aráyé?
Kò sí ìbéèrè fún mi, ó ti tán.
Ṣó lóògùn tán ní kó o máa lò?
Kò sóògùn kankan nísìn.
Abẹ́rẹ́ yẹn nìkan náà fún ẹ?
Bẹ́ẹ̀ ni, kò sí.
Ṣó o mọ orúkọ abẹ́rẹ́ tí wọ́n ń fún ẹ àbí orúkọ oògùn tán ń fún ẹ?
Ẹ sọ mo ṣáà mọ̀ pé something ametricine, ametranin, something something.
Ametranin.
Ah.
Something ametra, pẹ̀lẹ́.
Ah, ẹ jọ̀ọ́, ẹ fún mi lẹ́rọ̀, ẹ jọ̀ọ́.
Mi ò tí ì lè fún ẹ lẹ́rọ̀, mi ò lè tẹ́ ẹ́. Jẹ́ káwọn ará ayé gbá a gbọ́ ọ̀rọ̀ iná.
Okay, tó ẹ gbé mi lọ sí hospital.
Ẹ jẹ́ ká gbé ẹ lọ sí hospital.
Ìjọba tó jẹ́ orúkọ.
Ẹ jẹ́ ká gbé lọ sí hospital. Hospital là ń lọ yìí o. Bàbá ẹ̀ mọ̀ tí o.
Bàbá, ẹ ṣeun o. Bàbá tó gbé wọn wá láti Kétu náà lélẹ̀ báyìí.
Bàbá driver tó gbé wọn, a ṣe fídíò, ẹ má bínú pé a ṣe fídíò yín o.
Bàbá driver. Ẹ jọ̀ọ́, má bínú.
Ẹ̀hẹ́n, yín mọ́ bàbá Uber tí wọ́n bá gbé wọn nìyẹn. Ó yá, ó yá, ẹ wọlé.
You'll be fine.
You be fine.